TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ lójúmọ́ tòní yìí. Ẹ jẹ́ ká tún máa fi léè ká máa fi kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn, níbi tá a gbé ń dábí ẹdun, tá a ń rọ̀ bí òwe, níbi tá a ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ, tá a ń gbé bí ó ṣe máa dáa fún ilẹ̀ kóòtù òjíire, ilẹ̀ Oòduà, tá a ń gbé lárugẹ. Lágbára ṣe Èdùmàrè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Bí ilẹ̀ Yorùbá ò bá wá bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní dàrú, nítorí lásìkò yìí ná ilé tá a ṣe wà yìí ti wà ní ètò orílẹ̀-èdè Nàìjíríà. Àìwá tí lè sọ lọ́jọ́ ọ̀la nígbà táwa náà bá ní orílẹ̀-èdè tiwa. Olúṣọlá Ṣọlá ló kọ̀ mí, Oyènẹ́kàn lórúkọ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kíni mí màjọ́míjọ mẹ́rin sí ni ẹ̀ẹ̀kan kì í sì nìyàn. Láàárọ̀ yìí àtúntìdé àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, ẹ má gbàgbé láti máa rí wípé ẹ̀ ń darapọ̀ mọ́ wá ń bẹ̀ lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé, lọ́ọ̀gángan ti Instagram, gbàgede ìmọ̀_22. Òun náà ni ibi tí a wà lójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yẹn. Níbi tá a ti wà yé, ẹ máa fi comment yín ṣọwọ́, ẹ bá wa wá pín un, kẹ̀jẹ́ kó délé, kẹ̀jẹ́ kó dóko. Gbogbo ẹni tẹ́ ń wò wá lókè òkun pátápátá, èmi ò ní ṣàìmọ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín, torí ẹ̀yin gangan lè jìká tí ń bẹ ní àgọ́ ara wa báyìí tí yóò jẹ́ kẹ́rùn kò jábọ́ ní ọ̀nà wa. Ẹ̀yin náà ní etí tí ń bẹ nínú agbárí orí wa tí yóò jẹ́ kórí kó dàbí àpòlà igi. Ẹ náà la fi kì í káàbọ̀ láàárọ̀ òní yìí.
Ire lójú owó rí, ire ní ojú gbogbo wa yóò rí lẹ́nìí láṣọba mi aláwùrà bí àní kábàámọ̀ ọjọ́ òní. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọjọ́ òní, ayọ̀ náà la fi parí ẹ̀ láṣọba mi aláwùrà bí. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjúrẹ́bí, alihamdulilayi rọ́bì alamin, ògo ni fọlọ́run lókè ọ̀run fún àǹfààní ta tó rí gbà láàárọ̀ òní àti dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá ó ti máa fún yín ní ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí a ti ṣetán láti máa mú àwọn ìròyìn wá sí etí ìgbọ̀nyín. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ọ̀yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ tí mo bá ti máa ń ṣe lórí ètò yìí. Ẹ̀ka tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, a máa kọ́kọ́ fún yín ní àwọn kókó orí rẹ̀ náà ká tó wá túṣu désàlẹ̀ kòkó bàbá wọnú abala àwọn ìròyìn yẹn lọ lọ́kọ̀ọ̀jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi pẹ̀lú àwọn kókó tó súyọ nípa ti ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìròyìn ayọ̀ ló ti dé fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti orílẹ̀-èdè Nàìjíríà látàrí pé Victor Osimhen ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti padà sí pápá ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Maldini, ẹ rántí Maldini gangan, agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy, ó mà ti sọ̀rọ̀ kan. Ó ní òun gbìyànjú láti ra agbábọ́ọ̀lù ògo àgbáyé. Ṣé Cristiano Ronaldo ní, ṣé Messi ló ń sọ ni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Eléyìí tó dá lórí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kò jẹ́ tuntun mọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti kọ́kọ́ fi orúkọ sílẹ̀ nípa àwọn fẹ́ ra Wilfred Ndidi, ṣùgbọ́n ní báyìí wọn yóò máa figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla láti ra ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gbogbo ẹ̀ náà ni màá fún yín láàárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ Erik ten Hag, ṣó máa lọ àbí kò ní lọ, ṣó máa dúró àbí kò ní dúró, òun ló ní ṣe pẹ̀lú ìròyìn eléyìí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Erik ten Hag ó mà tún ti ṣe bẹ́ẹ̀, ó ti gbọ́ Ìròyìn ìbànújẹ́ látàrí pé kí ni ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó mà ti ṣe bẹ́ẹ̀. Ó ní lọ́wọ́ yìí òun ò gbọ́ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá kankan, òun ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí. Kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́. Ṣe rántí Balotelli? Ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Inter Milan, ọmọ orílẹ̀-èdè Italy ni. Ó wà tí ń ṣe nǹkan kan, rawọ́ ẹ̀bẹ̀ fún kíni? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tàbádé abala látòrí pápá BGI TV. Carlo Ancelotti kò jẹ́ tuntun mọ́ wípé ìròyìn tí ń wò ó lọ́tún, ìròyìn tí ń wò ó lọ́sì, nígbà ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil lọ́dún tó ń bọ̀. Ta ni ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí wọ́n ń wò báyìí láti rọ́pò Carlo Ancelotti tó bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà? Wọ́n ti fi orúkọ rẹ̀ léde o. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àwọn ìròyìn wọ̀nyí àti àwọn mìíràn láti kó débìbà fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ṣùgbọ́n tá a bá dé abala látòrí pápá BGI TV la máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ó dá láti apá abẹ̀yẹn náà, jẹ́ kémi náà fún yín láwọn kókó eléyìí tó súyọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà láàárọ̀ òní yìí, èní tí ń ṣe ọjọ́ 23 ọdún oṣù kọkànlá ọdún 2023 tá wà nínú rẹ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ẹ wò ó, inú bíbí ìfiṣẹ́ mi rán ẹ̀dọ̀ fùfù ìbẹ́ lọ́wọ́ ẹ̀ àdífá fún kinní kan. Ẹ̀yin ọmọ dífá yẹn lé káwọ́ máa karòyìn ń bì báyìí nínú ìwé ìròyìn yìí. Òun náà mà ní ẹ̀fún òní mú wa o, èdè òní dè wá. Olórí àwọn fìjìláńtẹ́ kan màdé o ní agbègbè kan tí wọ́n sọ wípé ó máa ṣèṣì yìnbọn pa ìkan nínú àwọn fìjìláńtẹ́ ẹgbẹ́ rẹ̀ o níbi tí wọ́n ti ń ṣe ìsìnkú. Kélédùmarè ó ṣàánú, lòkú bá pòkú ránṣẹ́ o. Ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí tí a máa máa pẹ̀kẹ́lu ọ̀rọ̀ náà. Ẹ wò ó, àwọn ajínigbé àwọn Fúlàní ò máa jẹ́ òsinmi o ní apá kan ní ìpínlẹ̀ Ondo. Láàárín ọ̀sẹ̀ kan péré báyìí ló máa sọ wípé wọ́n jí èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ gbé láàárín ọ̀sẹ̀ kan. Inú ìwé ìròyìn Vanguard òun náà ni ìyẹn náà ti jẹyọ jáde láàárọ̀ níyìí. Ẹ wo nínú ìwé ìròyìn Guardian, èmi ò mọ bí àbá gbèrò yìí sí o, nítorí látàrí fífi ọwọ́ yẹpẹrẹ mú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí ni wọ́n mà ti ń gbójú wo àti bọwọ́ lu àwọn fásitì eléyìí tó jẹ́ taládàáni tó máa dín díẹ̀, tó máa dín ní 330, ìyẹn 270. Òun náà ni wọ́n mà tún fẹ́ tọwọ́ bọ̀ ò tí yóò jẹ́ taládàáni, látàrí wípé ìjọba fúnra ara rẹ̀ wọn ò bójú wo ètò ẹ̀kọ́. Ó di inú ìwé ìròyìn Guardian láàárọ̀ òníyìí. Emefiele, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, orí tí ń ṣe bẹ́ẹ̀ kó yọ ò nínú páńpẹ́ oníṣòó eléyìí tí Emefiele tó tọrùn bọ̀ láti bí ọjọ́ mélòó kan. Ẹ mọ̀ wípé bí bá pẹ́ bá múyàn lẹ́sẹ̀, ó yàtọ̀ o sí tó bá múyàn lọ́wọ́n, yóò dìyàn mọ́lẹ̀ ni o. Ilé ẹjọ́ báyìí wọ́n mà ti ní kí wọ́n gba owó onítọ̀nà Emefiele o, 300 mílíọ̀nù náírà, ₦300 million. Òun náà lọ́mọ̀ ní kó gba owó onítọ̀nà rẹ̀ o àti kó lọ mú onídùúró méjì wá o. Ìwé ìròyìn Guardian òun náà ló gbé jáde láàárọ̀ òní yìí. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Ògùn, làásìgbò máa bẹ́lẹ̀ o láàárín àwọn ọmọ tó ń pè ní agbèrò, ìyẹn àwọn tí ń já tíkẹ́ẹ̀tì àti àwọn tí ń wa ọ̀kadà fi ṣiṣẹ́ òòjọ́ wọn, látàrí bí wọ́n ṣe gbé owó gegere lórí tíkẹ́ẹ̀tì ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Platform Times òun náà ló gbé jáde ní àárọ̀ níyè. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, wọ́n ti sọ wípé tó bá máa fi di ọdún 2024, orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ ìkan gbòógì nínú àwọn orílẹ̀-èdè tí yóò máa léwájú nínú ká máa kó epo jáde lọ́tà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wo ìròyìn eléyìí ló máa bani nínú jẹ́ púpọ̀ o, nítorí Ọmọ ọdún 12 kan eléyìí tí wọ́n ti ń wá láti bí ọjọ́ 5 ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta ni wọ́n máa sọ wípé wọ́n máa ti rí o. Nígbà tí wọ́n sì mọ́ rí òkú ọmọdékùnrin yìí, òun náà ni wọ́n rí o. Kélédùmarè ó ṣàánú wa, kí májèsín kó má tójú òbí ẹ̀ rọ̀nù. Àwọn ikọ̀ ẹgbẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, àwọn náà máa tún ti sọ̀rọ̀ o fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí nínú ìwé ìròyìn The Nation wípé Bọ́lá Ahmed Tinubu, gbájúmọ́ ètò ọrọ̀ ajé o. Òun lọ̀rọ̀ tí àwọn àgbà nílẹ̀ Yorùbá tí wọ́n sọ. Àwọn ọ̀rọ̀ yìí, òun náà la máa máa náfààní láti tẹnubọ̀ ní àárọ̀ níyìí. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, àgbórí pápá lọ níbẹ̀ láti ṣeré ìdárayá. Tá a bá ti ṣeré ìdárayá tán, a wá padà sórí tábìlì ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sábàlá látòrí pápá BGI TV, níbi láti máa gbé yín túrọ̀bàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má, kí tí yín má bàa dé sí àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde lágbo ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wá wípé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, láti ẹsẹ̀ kòkó grassroots láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tì í tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní, torí àríyànjọ́ mùsùlùkù àti wípé torí ìjọba àsìkò. Ọ̀yá, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tó ní ṣe pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen. Ìròyìn ti sọ di mímọ̀ báyìí wípé Victor Osimhen ló bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa lánàá níbi pápá ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yóò máa gbá lópin ọ̀sẹ̀ yìí, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ṣáájú ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn dókítà ni wọ́n ń dúró dè láti sọ fún Victor Osimhen wípé ó ti wẹ̀ yán kànkàn láti lọ kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ má gbàgbé wípé Victor Osimhen ló ti ní ìfarapa tó dá jókòó látìgbà tó ti ní ìfarapa yìí níbi tí orílẹ̀-èdè Nàìjíríà ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia nínú oṣù kẹwàá, ìyẹn oṣù tí ó kọjá. Látìgbà náà ni Victor Osimhen ti pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ 6 fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli níbi gbogbo ìdíje tí wọ́n ti kópa. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn akẹgbẹ́ Victor Osimhen ni wọ́n ti ń kí káàbọ̀ fún ìgbà àkọ́kọ́ tí wọ́n rí lórí pápá ìgbáradì. Ẹ má gbàgbé wípé Victor Osimhen lòun náà ti ń tiraka láti rí pé òun kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá lópin ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lópin ọ̀sẹ̀ yìí níbi ìdíje Italian Serie A. Bákan náà, jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé góòlù 6 ni Victor Osimhen ti láǹfààní láti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 8 tó ti láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀rọ̀pọ̀rọ̀ péjọ, ẹ jẹ́ ká tẹ̀ sọ́wájú. Eré gbogbo ó di orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀ Spain? Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló gbé mi débẹ̀ o, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla wọ́n ti darapọ̀ mọ́ eré ìdíje láti máa figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láti rí i pé àwọn gbé agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Wilfred Ndidi, látàrí pé wọ́n fẹ́ ró ọwọ́ àárín ikọ̀ agbábọ́ọ̀lù náà lágbára. Ṣáájú ni ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti fi ìfẹ́ hàn pé àwọn á nífẹ̀ẹ́ láti gbé agbábọ́ọ̀lù yìí nínú oṣù kínní ọdún tó ń bọ̀ láti lò ó gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe pàtàkì. Ẹ má gbàgbé, àǹfààní láre fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ́yìn tí Gavi ti ní ìfarapa. Eléyìí ló jẹ́ kí wọ́n máa wò pé àsìkò ti tó láti gbé Wilfred Ndidi wọlé. Ṣùgbọ́n ní báyìí, ó dà wípé wọ́n ti ní ẹni tí wọn yóò jọ máa fi igagbága lórí ọ̀rọ̀ Wilfred Ndidi. Bákan náà, ẹ má gbàgbé wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn bíi ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Juventus àti àwọn agbábọ́ọ̀lù míì, ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn náà fẹ́ ra Wilfred Ndidi.
Náà ẹ̀dẹ̀ má gbàgbé wípé Wilfred Ndidi yìí ló sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, bó tilẹ̀ jẹ́ pé wọ́n kópa nínú ìdíje EPL, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ agbábọ́ọ̀lù yìí ó sì ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Eléyìí ló jẹ́ kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì máa ṣẹ́wọ́ sí pé kó máa bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níbàámu bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìròyìn ìbànújẹ́ kọ́ ló dé sétí Erik ten Hag, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ọ̀nà tí wàá sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù rẹ̀ ọwọ́ ẹ̀yìn, ìyẹn Luke Shaw, ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun náà ni ọpọ́n súnkàn báyìí láti wá kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá ní òpin ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé pé oṣù 3 sẹ́yìn ni Luke Shaw ti láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United gbẹ̀yìn. Eléyìí ó dá lórí bí ó ṣe ní ìfarapa tí ó ṣe bẹ́ẹ̀ tó la iṣẹ́ abẹ lọ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti mú ìròyìn ayọ̀ náà wá sí etí gbọ́ Erik ten Hag láti sọ di mímọ̀ pé Luke Shaw tó gbá bọ́ọ̀lù kẹ́yìn fún ọ nígbà tí ó kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, òun ni àǹfààní ti wà fún báyìí láti padà sórí pápá. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n wà ní ipò kẹfà lórí tábìlì ìdíje EPL lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 12 tí wọ́n ti gbá sẹ́yìn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ̀yin ọmọ Manchester United, ẹ kú oríire o, oríire náà àbáyín kalẹ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀ sọ wájú láàárọ̀ òní. Orílẹ̀-èdè Italy ni mo lọ báyìí. Ẹnì nìkan tó ti fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, kódà ó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù wọn lórí pápá. Ta ni mò ń perí ẹ̀? Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Maldini, Paolo Maldini lórúkọ rẹ̀ o. Ó ti wá tú àṣírí ńlá kan táwọn èèyàn kan kò mọ̀. Ó ní ìjẹ́jẹ́ mọ̀ pé a sa gbogbo ipá wa, a sa gbogbo agbára láti rí pé a gbé agbábọ́ọ̀lù tí orúkọ rẹ̀ ń jẹ́ Lionel Messi láti gbé wọlé. Maldini ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìgbà tí Messi kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni òun bá àwọn ìgbìmọ̀ ìṣàkóso AC Milan sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká gbé agbábọ́ọ̀lù yìí wọlé, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àwọn bíi ẹ̀ẹ̀mẹ́wàá ni gbogbo ẹ̀ ló já sí pàbó. Ẹ má gbàgbé pé Maldini yìí ni wọ́n ní kó lọ rọ́nkúlé ní òpin sáà tó kọjá nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Bákan náà ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí n bá máa ní kí n ṣe àpèjúwe Lionel Messi, ó jẹ́ agbábọ́ọ̀lù kan tí ó yà lára ọ̀tọ̀, tínú mi sì dùn láti ṣe ẹ̀rí gbogbo bó ṣe ń gbá bọ́ọ̀lù lórí pápá. Eléyìí ló fi sọ̀rọ̀ ilẹ̀kùn o, èyí tí Maldini tó sọ nípa bí wọ́n ṣe gbìyànjú, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, bí wọ́n ṣe gbìyànjú láti gbé Messi wọlé wá sí orílẹ̀-èdè Italy. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Graham Potter. Wọ́n mà ti sọ di mímọ̀ ní pé àǹfààní ńlá lòun rí nígbà kan láti ìgbà tí òun ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Sweden wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ìwé àdéhùn, ìwé kan wá síwájú òun wípé kí òun wá ṣe bẹ́ẹ̀ jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Sweden, ṣùgbọ́n òun sọ fún wọn wípé kò tí ì yá, òun kò tí ì ṣetán láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kankan, àti pé àfojúsùn rẹ̀ ni pé òun fẹ́ padà lọ sínú ikọ̀ àwọn agbábọ́ọ̀lù ní ilẹ̀ òkèrè. Òun ò ní lọ́kàn báyìí láti ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè. Ẹ má gbàgbé wípé Graham Potter yìí ni wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá kan tí orúkọ rẹ̀ jẹ́ Thomas Tuchel nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn ní oṣù kẹsàn-án ọdún tó kọjá, ìyẹn ọdún 2022, lẹ́yìn tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton sílẹ̀. Eléyìí ni wọ́n tún fi sọ di mímọ̀ sí iwájú pé lẹ́yìn oṣù 7 tó gba iṣẹ́ àdéhùn ọdún 5 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn ni wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ wo gbogbo àwọn kan wọ̀nyí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Graham Potter sọ pé ẹ má bu ọ̀nà àtẹ́lù mí, ìdí tí mo ṣe gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Sweden, èmi gangan lóye. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Graham Potter. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ fún yín, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tó jẹyọ nípa ti agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, Manchester City.
Àti ọmọ orílẹ̀-èdè Italy, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Balotelli. Wọ́n mà ti sọ di mímọ̀ pé Balotelli yìí ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ láti rí pé òun padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ìyẹn Italy láti máa ṣojú fún wọn lẹ́ni ọdún 33. Ẹ wò ó, sọ eléyìí di mímọ̀ láti sọ fún wọn wípé ẹ wò ó, ó sì kù lára mi, kì í tán lára ọmọọba kó má kú dànsákì. Ǹjẹ́ bá pè mí, mo sì ní àwọn egungun kan tí mo lè fi ṣe ìrànlọ́wọ́ fún yín lórí pápá. Òun ni ọ̀rọ̀ tí Mario Balotelli tó fi léde. Bákan náà, kó tó fi ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy sílẹ̀ nígbà náà, ó ṣe bẹ́ẹ̀, ó kópa fún wọn nígbà 36, 36, nígbà tí ó gbá góòlù 14 wọlé fún wọn, kó tó sọ wípé àsìkò rẹ̀ tó, tóun náà sì gbà pé àsìkò òun tó. Ṣùgbọ́n ní báyìí, ibi tọ́rọ̀ dé dúró ni pé Mario Balotelli ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń fi ọgbọ́n ẹ̀gbẹ́ ojú kan wo ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy bóyá wọ́n máa pè òun láti wá ṣe bẹ́ẹ̀, láti wá bá wọn kópa fún ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó yá, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bí ọ̀rọ̀ ṣe ń lọ lọ́tún, bí ọ̀rọ̀ ṣe ń lọ lọ́sì, wípé Carlo Ancelotti, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ló ṣeéṣe kó lọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil ní ọdún 2024. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti wá ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, wọ́n ń wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá lásìkò yìí nígbà tí wọ́n kọjú sí ẹnìkan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ De Zerbi, gẹ́gẹ́ bí ẹni tó ṣeéṣe kó wá rọ́pò Carlo Ancelotti tó bá ṣe bẹ́ẹ̀, tó bá finú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀ ní ọdún tó ń bọ̀. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ ìgbìyànjú láti rí i pé ààyè akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kò ṣòfò nígbà tí Carlo Ancelotti bá kúrò níbẹ̀. Wọ́n wá sọ di mímọ̀ wípé látàrí bí akọ́nimọ̀ọ́gbá De Zerbi yìí ṣe ń ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ló jẹ́ kí àwọn yàn láàyò gẹ́gẹ́ bí ẹnìkan tó ṣeéṣe kó wá rọ́pò Carlo Ancelotti ní ọdún tó ń bọ̀. Bákan náà, jẹ́ kí n mú wá sí ìrántí fún yín wípé Pep Guardiola ló ti sọ̀rọ̀ nígbà kan rí wípé tí òun bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ó ṣeéṣe kó jẹ́ pé akọ́nimọ̀ọ́gbá yìí, ìyẹn De Zerbi yìí, ni ó máa rọ́pò òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ jẹ́ ká wò ó ibi tọ́rọ̀ náà máa já sí, ibi tí akọ́nimọ̀ọ́gbá De Zerbi yóò ṣe bẹ́ẹ̀, yóò máa parí ìrìn àjò akọ́nimọ̀ọ́gbá rẹ̀ sí. Ẹ wò oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fífẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ní bàjẹ́. Níbi làá rí mọ́ lórí ti abala látòrí pápá BGI TV títí dé ọ̀la tátó láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, ní fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ ní gbá pẹ́nátì wọ́túnyìn, wọn ò ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yàn. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti bí a ṣe gbọ́rọ̀ látẹnu kábíyèsí ọba aládé eléyìí tí wọ́n lo ìkànnì BGI TV lọ́gọ̀ọ́ ẹnu àti gbọ́ báyìí. Ẹ jẹ́ káwa náà ẹ má jẹ́ akọ̀rọ̀ sọ́ba aládé lẹ́nu, ká tẹ̀lé wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ó yá o, bàbá débiṣẹ́ ṣíṣe náà là á ṣe, àdébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Àwọn òròyìn eléyìí tó kàn Nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa, níbi tá a ti máa jẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àti lágbo gbogbo àwọn agbo kankan, agbo tòṣèlú ni, agbo tẹ̀kọ́ ni, tàbí agbo tó pa gbogbo orílẹ̀‐èdè papọ̀ lámọ̀ jẹ́ kẹ́ mọ̀ mọ̀. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ẹ̀fún màkúkú ní fún wa o, bẹ́ẹ̀ ni èdì kò ní dì wá, ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní dé bá wa láṣẹ Èdùmàrè. Ẹ wo, agbègbè kan ló máa sọ wípé ìlà ìlò tí ń bẹ́ sílẹ̀ láàrin àwọn èèyàn tó wà níbẹ̀ bí àìbalẹ̀ ọkàn bó ṣe dé sí agbègbè tí wọ́n pè ní Ugevuoge, eléyìí tí ó wà ní ìjọba ìbílẹ̀ gúúsù Ughelli ní ìpínlẹ̀ Delta. Òun náà ni ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ ni wọ́n máa ti lù ó lálùkù. Òun náà ni wọ́n lù ú kú lẹ́yìn ìgbà tí òun náà tó ṣèṣì yìnbọn fún ẹ̀wọ̀n tó wà nínú tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ nínú ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ níbi tí wọ́n ti ń ṣe ìsìnkú kan. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti gbé kalẹ̀ wípé alága fìjìláńtẹ́ yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Lucky, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè lákọlákọ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta eléyìí tó kọjá ọ̀sẹ̀ yìí. Ibẹ̀ náà ni àṣìta ìbọn ló mà lọ bá arákùnrin kan tí wọ́n pè ní Emmanuel níbi tí wọ́n ti ń ṣòkú olóyè ńlá kan. Òun ni Lucky yìí ló ti ń yìnbọn sókè lóní kíkankíkan, táṣìta àbọ̀n náà tó tún wá lọ bá Emmanuel tó jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ fìjìláńtì ọ̀hún níbẹ̀. Lásìkò eléyìí tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, òun náà ló máa kan àwọn èèyàn lóminú débi wípé àwọn mọ̀lẹ́bí olóògbé náà yan Emmanuel ló kàn wọ́n lóminú, ló fi mú káwọn náà gbéra ló bá di ilé alága tí ń jẹ́ Lucky yìí. Làwọn náà bá pe Lucky jáde o, àlùbami ìyún tọ̀. Àmọ́ lọ́wọ́ yìí o, àlùkù òun náà ni wọ́n máa lo alága àwọn fìjìláńtẹ́ o ní ìpínlẹ̀ Delta. Àwọn ọlọ́pàá ni wọ́n wá ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láti lè jẹ́ kí àlàáfíà kó jọba. Bí k'Elédùmarè ó ṣàánú wa ni. Olóyè kan ló ṣe bẹ́ẹ̀ o tó kú o, àmọ́ bó ṣe kú yìí, òkú méjì òun náà ló máa tẹ̀lé o, bí àwọn abọ́bakú náà làápọ̀ wẹ́lẹ̀. Inú ìwé ìròyìn Vanguard òun náà ni àti rí gbé jáde láàárọ̀ òní yìí. Ẹ wo, à ń jẹ́ èkuru kó tán láwo, àwọn kan náà ló máa ṣe ń gbọ́wọ́ ẹ̀ sí o, bí bá a ṣe ń gbógun ti ìwà jàǹdùkú, ìwà ajínigbé nílẹ̀ kóòtù òjìrè náwọn ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá. Kò mà tí ì rí bẹ́ẹ̀ o ní àwọn agbègbè kan nílùú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo. Agbègbè kan tí wọ́n pè ní Uzo, eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀, òun náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ lóní lemọ́lemọ́ tó jẹ́ pé láàárín ọ̀sẹ̀ kan péréte báyìí wọ́n ti jí àwọn èèyàn tó tó 8 ọ̀tọ̀ọ̀tọ̀ ní àárín ọ̀sẹ̀ kan ní agbègbè náà. Wọ́n wá sọ wípé pàtó àwọn tí wọ́n máa ń jí òun náà ni wọ́n jẹ́ àwọn àgbẹ̀ arókòsọ̀rọ̀, tó sì jẹ́ wípé púpọ̀ nínú àwọn tí wọ́n bá jí gbé yẹn, tí wọ́n bá fẹ́ dá wọn lẹ̀, wọ́n á gba owó ìdánisílẹ̀ eléyìí tó máa pọ̀ rẹpẹtẹ débi wípé a fẹ́ lè fanilápòyà. Nígbà tí ẹni tó jẹ́ kábíyèsí ọba láyé ti ìlú agbègbè náà, ìyẹn ọlọ́ba ti Uzo, ọba Adémọ́lá Ọlánípẹ̀kun, nígbà tó ń fi àìdùnnú rẹ̀ wọ̀n lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, òun náà ló ń sọ wípé ó bani nínú jẹ́ púpọ̀ wípé àwọn Fúlàní gangan o, òun náà ni wọ́n ń gba irú agbègbè yìí kan, tó sì jẹ́ pé wọ́n máa ń jí àwọn èèyàn wọn gbé lóòrèkóòrè. Ó ní kò pẹ́ kò pẹ́ yìí òun náà ni wọ́n sì jí ìkan nínú àwọn àgbẹ̀ wọn gbé, tó jẹ́ pé wọ́n wá jùúlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti gba owó tùlùtùlù lọ́wọ́ rẹ̀. Ọba Ọlánípẹ̀kun ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ náà àti sí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè jẹ́ kí èéfín àwọn ọ̀daràn ọ̀hún kó rú síta, káwọn sì rọ́wọ́ tó wọn kójú wọn fara wọn. Nínú ìwé ìròyìn Guardian òun láti rí yẹn mú láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn míì láàárọ̀ òní yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ìdojúkọ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àjórẹ̀yìn báyìí, òun náà ní í jórẹ̀yìn o, báwọn òṣìṣẹ́ ò bá ń yanṣẹ́lódì, kódà Àwọn ohun amáyédẹrùn eléyìí tó lè jẹ́ kí ìkẹ́kọ̀ọ́ kó rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà níjọba dágunlá sí. Tọ́ òun náà níjọba wá fi wò wípé ọ̀nà àti gbé ìgbésẹ̀ àti tẹ̀síwájú kí ètò ẹ̀kọ́ kó bá máa ṣe bẹ́ẹ̀, kó bá máa wó lulẹ̀ ní orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí wọ́n ti ṣetán láti tọwọ́ bọ, láti fọwọ́ sí ìdásílẹ̀ àwọn fásitì tó jẹ́ taládàáni tó dín ní 330. Òun náà ni o, òun ló fi jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bọ́ṣọ kan wọṣọ kan, òun náà ni wọ́n fẹ́ máa fi ṣe lórílẹ̀-èdè yìí o, nígbà tí àkọọ́lẹ̀ tó fi lélẹ̀ wípé púpọ̀ àwọn fásitì eléyìí tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, òun ló jẹ́ pé péréte báyìí ló jẹ́ ti ìjọba àti àwọn tìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló jẹ́ ti àwọn aládàáni. Nínú ìwé ìròyìn Guardian náà bákan náà, Emefiele àmọ́ dúpẹ́ báyìí ni o, nítorí pé ilé ẹjọ́ tó ga jù, ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá òde òní yìí, ilé tí adájọ́ Hamza Muazu tó léwájú rẹ̀, òun náà ló mà ti yànda ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà CBN, ìyẹn Godwin Emefiele. Ó ti sọ wípé ní báyìí o, kí wọ́n gba owó onítọ̀ràn rẹ̀ kó lè mọ́ ọ lọlé, kó sì máa tilé wà máa jẹ́jọ́ o. Ó ní kí wọ́n gba 300 mílíọ̀nù náírà lọ́wọ́ rẹ̀, ₦300 million, àti onídùúró méjì. Onídùúró yìí, òun náà ni wọ́n sọ wípé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀ ṣàlàyé, adájọ́ Hamza yìí tó gbé ẹjọ́ náà kalẹ̀, ó sọ fún Godwin Emefiele pé gbogbo àwọn ìwé ìrìnnà rẹ̀, gbogbo ẹ̀ pátápátá báyìí, òun ló gbọ́dọ̀ kó lọ sí ilé ìfowópamọ́ tó gbọ́dọ̀ bá tọ́jú ẹ̀. Ó wá sọ pé àwọn onídùúró méjì eléyìí tí yóò mú wá yìí, òun ni wọ́n gbọ́dọ̀ ní ohun tó ọ gbọ́dọ̀ ní dúkìá bíi ilé àti ilẹ̀ ní agbègbè Maitama eléyìí tó wà nílùú Àbújá, kí wọ́n sì kó àwọn ìwé mi mo nílé tí mo nílẹ̀ kí wọ́n kó wá o. Adájọ́ náà, òun náà ni wọ́n ti wá pàṣẹ fún ọgbà àtúnṣe Kùjé eléyìí tó wà ní ìlú Àbújá wípé kí wọ́n yọ̀ǹda Emefiele sílẹ̀ nígbà tó bá ṣe gbogbo nǹkan tó bá ní í ṣe o. Ìgbà tó bá ṣe gbogbo ẹ̀ pátápátá lọ́tọ́ ní kí wọ́n yọ̀ǹda ẹ̀ lẹ̀ o. Ní báyìí wọ́n tí yọ̀ǹda ẹ̀ lẹ̀, ó dìgbà tó bá kó 300 mílíọ̀nù náírà wá, tó sì mọ́ nídúró méjì dání wá kó tó di pé wọ́n yọ̀ǹda rẹ̀. Ní báyìí wọ́n ti wá sún ìjẹ́jọ́ ọ̀hún, wọ́n tún ti sún sí ọjọ́ 28 oṣù tá a wà yìí, ọdún 2023, ìyẹn on the 28 oṣù tí a wà yìí. Ìyẹn ni wọ́n sọ yìí pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní mọ jókòó lórí àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan Emefiele, lórí ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ àti lórí àtúnṣe owó oní bílíọ̀nù 1.2 náírà èyí tí àjọ EFCC tí wọ́n gbé wá fi kàn án ní iwájú rẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn pọ̀ síwájú sí ẹ mú ìwé ìròyìn Guardian lórí ọ̀rọ̀ Emefiele. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kà sí lórí ọ̀rọ̀ Emefiele, ẹ lọ mú ìwé ìròyìn Guardian kẹ́ ẹ kà sí láàárọ̀ níyìí. Ẹ wo nínú ìwé ìròyìn Platform Times, kò fẹ́ jọra wọn rárá o ní ìpínlẹ̀ Ògùn, eléyìí tó fi mú kí àwọn ọlọ́kadà bẹ̀rẹ̀ sí ní máa faṣọ mọ́ àwọn agbèrò lọ́rùn. Ẹ mọ̀ wípé bí ẹ bá rọ́lọ́kadà, tẹ́ bá rí àgbèrò, àwòráwo ni o. Ewúrẹ́ ó rí àgbò ni o, àgbò náà wọn ò ní gbà. Ewúrẹ́ tún sọ wípé sórí bẹ́mi náà ṣe wà yìí, èmi gan stubborn gan o. Tọ́ òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́kadà àti àwọn agbèrò ní agbègbè kan eléyìí tó fi dá wàhálà sílẹ̀ ní agbègbè tí wọ́n agbègbè kan ní Àkútè, ìyẹn ní Alágbólé ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Òun náà ni wọ́n ní lọ́jọ́rú Wednesday àná yìí, òun ni ìjà bẹ́lẹ̀ láàrin àwọn ọlọ́kadà àti àwọn agbèrò yìí, tó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ ìgbìmọ̀ àmúṣẹ́yá tí wọ́n ń gbowó orí sí àpò ìjọba lórí àwọn tí wọ́n ṣe ìgbòkègbodò ọkọ̀ lójú òpópónà. Látàrí ìṣẹ̀lẹ̀ yìí, ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣojú rẹ̀ ẹ ó sọ wípé ṣe rí o wípé lásìkò tí gbogbo àwọn nǹkan ọ̀hún náà olóbẹ̀rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jà o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ba àwọn nǹkan jẹ́ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, tí wọ́n sì ń ba.
Àwọn ṣọ́ọ̀bù eléyìí tó jẹ́ pé wọ́n rárá wà ń tiwọn, wọ́n dẹ̀ ń bà á jẹ́ ni òun. Gàbá tó jẹ́ ìkan nínú àwọn tó dúró ti àwọn ọlọ́kadà òun tóun náà jẹ́ ọlọ́kadà ló sọ wípé òun tó ń ṣe yìí òun ló burú jáì o nínú kòsíkòsí, nínú rògbòdìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò sí ná. Wọ́n tún sọ pé epo táwọn rà gegere ni, ṣèbí yẹn táwọn náà bá tẹ̀túwárí epo ni. Wọ́n wá sọ pé tíkẹ́ẹ̀tì eléyìí tí àwọn ń já ní ₦700 tẹ́lẹ̀, ó wá ṣe kí ni o, wọ́n ọgbẹ́ míì lé lórí, ó di ₦1,400. Òun ni wọ́n ní káwọn máa já tíkẹ́ẹ̀tì o. Òun náà ló wá fa hílàhílo láàrin àwọn ikọ̀ méjèèjì báyìí. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọlọ́lá Odùtọ́lá, òun náà ló ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, tó sì rí wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe wípé tó sì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé kò sí ẹ̀mí ẹnìkan eléyìí tí ó lọ, tí wọ́n ti ń dá àlàáfíà padà sí agbègbè náà. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, ẹni tó jẹ́ ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó yẹ ẹ ti mọ̀, NNPC, ìyún Mele Kyari, òun ló mà tún ti kéde o. Ètò ó ń yani lẹ́nu báyìí nítorí à ń rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ilé epo tí wọ́n ti ilé epo pa, àmọ́ Mele Kyari ó kéde wípé ẹ wò ó, nígbà tó bá máa fi di ọdún 2024, orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè eléyìí tó ní epo jù, tó tún ń ṣe kíni o, tó tún kó epo jáde jù ní orílẹ̀-èdè wọn. Mele Kyari òun náà ní fọwọ́ gbáyà tí ń wú gẹ̀gẹ̀ bí ìgbà tí tòlótòló ò bá máa wú ni o níwájú ẹni tó jẹ́ ààrẹ fún ilégbìmọ̀ aṣòfin àgbà àti àwọn aṣòfin àgbà ńláńlá 14 kan. Níbẹ̀ ni Kyari ló ti ń sọ wípé ẹ wò ó, a ní epo tó tó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o, wípé nígbà tó bá máa fi di ọdún 2024 tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, wípé ẹ ti rí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì, wípé gbogbo ẹ̀ pátápátá òun náà ni à á bẹ̀rẹ̀ sí ní mọ̀ kó síta, tá a sì mọ̀ kó lọ sí òkè òkun. Ìyún jẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ elépo dé ní àárọ̀ òní yìí. Ẹ wo ìròyìn yìí ló bani nínú jẹ́ púpọ̀. Lágbára ṣe Èdùmàrè, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò wá láàárọ̀ òní, ẹ̀ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ọba òkè máa Jésù ní tójú òbí ẹ̀ kó. Ẹ ọmọ àgbà ni o tàbí ọmọ kékeré ni o, ìkankan nínú àwọn ọmọ wa wọn ní filẹ̀ ṣaṣọbọra, wọn sì ní ṣìnì. Ó di inú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì. Ní ìpínlẹ̀ Ògùn náà ni òun náà ni wọ́n sọ wípé ọmọkùnrin kan, ọmọ ọdún 12 tí orúkọ rẹ̀ ń jẹ́ John Ṣóyínká, òun ni wọ́n sọ wípé wọ́n wá láwátì ní agbègbè kan tí wọ́n pè ní agbègbè Kótógbọ́ ní inú òun náà ni wọ́n wá ní àwátì ní agbègbè Ọbántòkò nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n lásìkò yìí ní òwúrọ̀ ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, òun ni wọ́n sọ wípé wọ́n wá rí ọmọdékùnrin yìí náà ní agbègbè Kótógbọ́ ní Aṣérò Estate ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí wọ́n máa rí ọmọdékùnrin yìí, kẹlẹ́dùmarè ó ṣàánú, ojú méjèèjì ò sí ńbẹ̀ mọ́, kódà àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan kò sí lágọ̀ọ́ ara ọmọdé yìí mọ́. Nígbà tí wọ́n máa yànnàná ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ní agbè bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣe ṣẹlẹ̀, ọmọdékùnrin yìí tó sì jẹ́ ọmọlé ẹ̀kọ́ girama kan, òun ni wọ́n sọ wípé ó gbìyànjú láti wá ẹni tó jẹ́ oníbàárà sí ṣọ́ọ̀bù eléyìí tí ń ràn wọ́n lọ́wọ́ fún ní POS yìí láti wá lọ lórí ọ̀rọ̀ kan tàbí ìkejì, bóyá ó fẹ́ gbowó ni o tàbí ó fẹ́ fún wọn lówó ni o. Àlọ́ ni wọ́n rí o lórí ọmọ yìí o, wọ́n máa padà rí ààbọ̀ o. Òun náà ni wọ́n sọ pé àwọn ìyá ọmọ wọn yìí ló sì mú ẹjọ́ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n bá padà rí òkú ọmọdékùnrin yìí. Àmọ́ lọ́wọ́ báyìí, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Odùtọ́lá, ti sọ ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ní ó ṣàkàwé ìròyìn náà pé gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó bani nínú jẹ́ púpọ̀, ó wá ṣèlérí wípé àwọn ọlọ́pàá yóò gbé ìgbésẹ̀ eléyìí tó lọ́rìn dáadáa lórí rẹ̀ láti lè Tọwọ́ bọ̀ kí wọ́n lè mọ kúlẹ̀kúlẹ̀ ẹ̀bí nǹkan ọ̀hún bó ṣe ṣẹlẹ̀, kí wọ́n sì fa àwọn oníṣẹ́ láabi ọ̀hún, kí wọ́n fà wọ́n jáde. Kí Elédùmarè kó ṣàánú wa ni. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn náà mà ti sọ̀rọ̀. Yorùbá Council of Elders, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà lọ́mà ti sọ̀rọ̀ nítorí ti rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà táwọn náà bójú wò pé ojú àwọn èèyàn rí tó o nínú rúkèrúdò, nínú làásìgbò tí ń ṣẹlẹ̀ yìí. Ẹnu nǹkan ò ṣẹ́nu rè o lórílẹ̀-èdè yìí o. Kódà ètò ọrọ̀ ajé ó ti ṣe kíni, ó ti dagun sọ́wọ́ nú o, kò má dagun síta o. Wọ́n ti wá rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti dákun wípé nǹkan tó jẹ́ kó gbájúmọ́ báyìí o, òun ni ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà yìí o, kí ìgbáyégbádùn àwọn ènìyàn kó lè yí padà sí rere. Wọ́n pe ìpè yìí nínú àtẹ̀jáde yìí kan eléyìí tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí tí wọ́n fi ránṣẹ́, eléyìí tí akọ̀wé gbogbogbò wọn, Olóyè Ọládìpọ̀ Oyèwọlé, tó tọwọ́ bọ̀ lẹ́yìn ìpàdé olóṣù mẹ́rin mẹ́rin eléyìí tí wọ́n máa ṣe títọ́dún 2023 tí wọ́n ṣe ní olú ilé ìyá ẹgbẹ́ náà. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti pe Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ, ẹ gbájúmọ́ ètò ọrọ̀ ajé, ìyà ń jẹ àwọn èèyàn pọ̀, ètò ọrọ̀ ajé ò rí bó ṣe jẹ́ ó rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn ọ̀rọ̀ ìta náǹfààní láti mú aláàárọ̀ yìí, òun náà lílé tá a bá dókè lọ́hùn, tá a dá tọ́mì, á padà wá níbẹ̀ láti máa nálejò wa nínú ilé. Ẹ ṣeun.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, àdúpẹ́ pàtàkì lọ́wọ́ yín bí ẹ ṣe ń wò wá. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kí gbogbo èèyàn kí wọ́n mọ̀ wípé ìkànnì BGI á tún ti mú títí àárọ̀ òní wá, á tún ti mú wá fún yín. Ẹ láàárọ̀ òní yìí, ẹ mo tún ti ní àlejò mi ńlé pẹ̀lú mi. Ẹ bá mi kí àwọn ará ilé sà.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé o. Ẹ̀yin èèyàn wa, a kú ojúmọ́ o, a kú ọjọ́ tòní, ọjọ́ òní ó dáa o.
Ń bà mí.
Orúkọ mi náà ni Ìgè Ọlálékan.
Ẹ ṣeun púpọ̀. Ẹ ibi tí mo fẹ́ gbà láàárọ̀ òní, ó fẹ́ pín sọ́nà méjì sí mẹ́ta. Apá ibi tí mo kọ́kọ́ fẹ́ gbà, ètò ààbò. Lórí ọ̀rọ̀ ètò ààbò, ọ̀nà tí mo fẹ́ gbà ń bẹ̀ méjì ni. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ìròyìn tá a kọ́kọ́ kà láàárọ̀ ní nínú ìwé ìròyìn Vanguard kò ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀ débi wípé tí wọ́n bá ń ṣe ayẹyẹ kan, tó bá jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò kan wà ń bẹ̀, kò ń ṣe àwọn fìjìláńtẹ́ nìkan o. Ẹ jẹ́ ká wò ó, ti bẹ̀rẹ̀, ó ti pẹ́, ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀ láyè gba àwọn ọlọ́dẹ. Bóyá olú ọdẹ kú tàbí ìkan nínú àwọn ọdẹ papòdà, àwọn ọlọ́dẹ wá wà ń bẹ̀, wọ́n máa yìnbọn sókè láti fi ṣàjọyọ̀ láyé ìgbà wọn. Ní ìsinyìí náà, àwọn ọlọ́pàá, àwọn sójà ní bọ́ bá wà nínú ìpéjọpọ̀ kan, bóyá wọ́n ń ṣàjọyọ̀ kan, wọ́n á máa yìnbọn sókè lálá. Ẹja wá wo ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹni tó jẹ́ alága ọ̀gá pátápátá fún àwọn fìjìláńtẹ́ ní agbègbè kan ní ìpínlẹ̀ Delta, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìsìnkú olóyè kan, ni wọ́n ní arákùnrin yìí bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè lóní kíkankíkan.
Ìbọn tó wá yìn sókè yìí láṣìtà àbọ̀n ló lọ bá ìkan nínú àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtì rẹ̀. Tó bá jẹ́ ìkan nínú àwọn aráàlú kan ìwé ní, ṣé ó tọ̀nà? Kí ni kí ìjọba wá ṣe sírù nǹkan yìí? Kò ń ṣe àwọn fìjìláńtì nìkan ní í ṣe o. Kò sí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọn kì í ṣe rárá rárá. Àmọ́ ń rí wọn tó máa máa yìnbọn sókè lóní kúlákúlá. Ká wá sọ wípé bóyá àwọn fìjìláńtì yìí wọn gbẹ̀kọ́ tó tó lórí bí a ti ń gbébọn ni, nítorí ìbọn tó ń yìn sókè, báwo ló ṣe wálẹ̀ tó ti jẹ́ pé àṣìta àbọn ló ba ìkan nínú ẹ̀bẹ̀? Ètò ààbò lápá abẹ yẹn, a tún wá mẹ́nuba ètò ààbò lápá ìpínlẹ̀ Ondo tó ní láàárín ọ̀sẹ̀ kan wọ́n jí èèyàn 8 gbé láàárín àwọn Fúlàní yìí náà. Ibo là ń lọ gan? Ẹ ṣe àwò.
Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo ará ilé lẹ́ẹ̀kan sí i. Tá a bá ní ká wò, ẹ já wò báyìí ná. Èyí tẹ́ ẹ kọ́kọ́ mẹ́nubà nípa ti àwọn fìjìláńtẹ́ ò ṣe fìjìláńtẹ́, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe pé àwọn fìjìláńtẹ́ nìkan la lè sọ wípé wọ́n ń dárú nǹkan báyìí láṣà.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ní àwò, èmi rí gẹ́gẹ́ bí tírú nǹkan báyìí péjọpọ̀ báyìí bá wà, kò sí bí àwọn fìjìláńtẹ́ ò ṣe kí ń ṣerú nǹkan báyìí àbáwọn agbófinró, torí pé wọ́n fi ń ṣe àjọyọ̀ ìkan lára wọn tó lọ ni. Fún bí àpẹẹrẹ, tá a bá wo àwọn bóyá bí àwọn ẹ̀kọ́ṣẹ́ míì, bí irú dókítà, bí àwọn adájọ́, àwọn náà máa láwọn nǹkan kan tí wọ́n á máa ṣe láàrin ara wọn Tó fi ń pọ́nra wọn lé.
tó fi ń pọ́nra wọn lé. Báwa ṣe máa ń ṣe artist night.
Tá a bá ní ká wo bí àwọn ọdẹ ní ìsìn, ẹ mọ̀ pé àwọn ọdẹ wọn á sun ìjálá, wọ́n á ṣe gbogbo ẹ̀. Kò dẹ̀ sí báwọn ọdẹ náà ò ṣe kí ń yìnbọn. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé n tó ṣẹlẹ̀ yìí, ó ṣeé ṣe kó já wípé ó ṣèèsì ní lápá kan. Lápá kejì, a lè sọ wípé bóyá arákùnrin yìí pé yóò ṣàkàn déédéé, yóò gbébọn, yóò sì ná sí kan lára wọn láti yìn. Torí pé ńgbà míì wà Àṣìta àbọn ni.
àṣìta àbọn náà lọ́pẹ́.
Torí pé ńgbà míì wà bóyá rẹ́ǹjì ibi tó fi yìnbọn kò jìnnà, ó ṣeé ṣe bẹ́ẹ̀ kó ṣe wípé ọ̀nà tó gbà gbébọn, mi mọ̀ bóyá tí mò ń sọ yé yín, ọ̀nà tó gbà gbébọn ó ṣeé ṣe.
Ẹ mọ̀ wípé òkè lọ́ni ló jẹ́ kó mọ yìnbọn sí.
Òkè náà yìnbọn sí. Tó bá jẹ́ wípé ibi tí ọta lọ kì í ṣe ibi tó lọ jìnnà, ọta yẹn lè padà. Tó bá sì padà bá òun, èèyàn náà ni ó padà bá.
Ẹ ó jẹ́ káwọn wá mọ̀ nípa ẹ̀ dáadáa.
Torí ẹ̀ mo yẹ sọ fún yín wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹni tó ṣe nǹkan báyìí ó lè ṣèèsì, ṣùgbọ́n nípa tá a bá fẹ́ fi ipasẹ̀ òfin tọ̀ ọ́, òfin ò mẹ́ni ó dáa. Bó ṣe wà ń, òfin ò mọ wípé ó ṣèèsì ni, wọ́n ó padà jẹ́jọ́ lórí rẹ̀.
Kò tẹ̀ wá sí ìjẹ́jọ́ mọ́ báyìí, nítorí pé wọ́n ní àwọn nínú àwọn mọ̀lẹ́bí ẹni tí Emmanuel, ẹni tí àṣìta àbọ̀n bàyè, àwọn mọ̀lẹ́bí yẹn ti lọ, wọ́n wá lu alága yẹn, wọ́n lù ú lálùpa. Àlùkí yàtọ̀ sí àlù ìṣebákan, àlùpà débi pé ọgbẹ̀mí lẹ́nu òun náà báyìí.
Torí ẹ̀ ló fi jẹ́ wípé a gbọ́dọ̀ mọ́ fi ìdájọ́ síra wa lọ́wọ́. Ẹ rí i pé ọ̀nà tán tún wá gbé e gbà, ẹjọ́ ti wá di púpọ̀ báyìí.
Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó wá lù ú ló wá màmá
àwọn ni wọ́n wà ẹ̀rí báwọn. Torí rẹ̀ ló lè jẹ́ pé a gbọ́dọ̀ mú ní pẹ̀lẹ́kùtù. Tá a bá wá ní ká wo tapá apá kejì, á rí i pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo ó ti ń di lemọ́lemọ́.
Ó ń di lemọ́lemọ́ o.
Eléyìí la sì mọ́ fi ké sí ìjọba àpapọ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ wò ná. Tá a bá ní ká wo ìjọba ìpínlẹ̀ Ondo, àwọn gan ṣé wọ́n rójú ráyè ara wọn ná?
Làásìgbò tí ń bẹ láàrin
ìjọba tó yẹ kí wọ́n ṣe, wọn ò fọkànbalẹ̀ ṣe é. Eléyìí ló fi àǹfààní yìí sílẹ̀ tó fi di pé àwọn ajínigbé táwọn tún fi kọjú mọ́ ohun tí wọ́n ń ṣe, tó di pé wọ́n ń jí àwọn èèyàn gbé. Ní tó ń ṣẹlẹ̀ láàrin Akérédolú àti Ayédátiwa.
Àtàkérédolú àti aráàlú gan.
Ó tiẹ̀ yẹ kí wọ́n yanjú gbogbo eléyìí ná, torí àìfi pẹ̀lẹ́kùtù yanjú eléyìí kò ní jẹ́ kí ìsinmi wà fún gbogbo aráàlú.
Bóyá ìdí làwọn aráàlú fi ń pa Akérédolú máa bọ̀ nílé.
Torí tó yẹ káwọn Ẹ̀rí báwọn ìjọba ò sí nílé, bó ní ààyè ò ṣe ní gba wọ́n ní àìsí nílé ológbò.
Ẹlẹ́dìílé èkúté o.
Ẹ̀rí báwọn.
Èdùmàrè yóò ṣàánú wa ní lágbára ṣe Èdùmàrè.
Ìbá mi.
Ẹ lára àwọn nǹkan tí a tún fẹ́ mẹ́nubà láàárọ̀ níyìí, Tí a bá wò ó, ẹ rí wípé láwọn ilé epo káàkiri, ó ti ń di wípé àwọn ilé epo ti ń ti ilé epo báyìí. A béèrè ìdí pàtàkì táwọn ilé epo fi ń ti ilé epo. Wọ́n sọ wípé àwọn ò rí epo, wípé epo ò sí ni, wọn ò rí epo kó wá. Mele Kyari tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ NNPC níwájú kí lorúkọ ẹ̀, ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio àti àwọn aṣòfin àgbà bíi 14 kan ni wọ́n sọ pé ó wà níwájú wọn lánàá, wípé ó ń fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbáyà báyìí pé níbo bá máa fi di ọdún 2024, wọ́n ò máa sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà gan ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn orílẹ̀-èdè tó ní epo jù tí ń kó jáde. Ọ̀rọ̀ ti di méjì báyìí. Ọ̀rọ̀ tó wá di méjì, wọn ò kọjú síra wọn, ẹ̀yìn báyìí lọ̀rọ̀ kọ síra wọn. Ojú ìwòye wo lẹ̀yin fi wo ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Ẹ ṣeun olóòtú.
Ṣé pò wà wọn kó jáde ni bó ṣe sọ àbẹ́pò sí?
Ṣé ẹ rí ọ̀rọ̀ ti wá di ọ̀rọ̀ pé kí ẹni tó jẹ́ ààrẹ kó má bàa ba ìlú jẹ́ mọ́ lórí. Àfi kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ gbòógì. Irú àwọn ìgbésẹ̀ wo ni wọn ò bá gbé? Lákọ̀ọ́kọ́ ná, ẹ rí wípé ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fi bọ́ tí wọ́n fi gbọ̀pá àṣẹ, àmọ̀ràn tẹ́mi ò bá mú wá ni pé gbogbo àwọn tó ti bájọba tó lọ ṣèjọba,
ó yẹ kó kó wọn.
Yóò dáa kíjọba Bọ́lá Ahmed Tinubu kí wọ́n yọwọ́ wọn kò láwo.
Àwọn kan wà tó jẹ́ pé sáà wọn ò tí ì lè parí.
Ẹ worú Mele Kyari bó ṣe wà, ẹ ààrẹ lágbára.
Ẹ tó yàrá bá lágbára náà, ààrẹ ò gbọ́dọ̀ ṣagbára lọ, ẹ mọ̀ pé òfin náà ni.
Ààrẹ ò gbọ́dọ̀ ṣagbára.
Tí wọ́n bá sọ wípé ìṣèjọba ipò kan o, bóyá ọdún 5, púpọ̀ wọn yẹn ọdún 5 ló máa ń sábà ní.
Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ kan. Emefiele kò tí ì yẹ kó kúrò ńbẹ̀.
Ẹ nítorí ẹ̀sùn
torí pé ìjọba àpapọ̀ tó lọ, ó tún ti fi kún iye ọdún tó yẹ kó lò. Ṣe rí báwọn? Ṣùgbọ́n gbà táàrẹ Bọ́lá Ahmed Tinubu dé, wọ́n pe àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin pé káwọn tó wọlé, àwọn ẹ̀sùn kan wà tí wọ́n ti fi kan gómìnà ìpínlẹ̀ báńkì àpapọ̀ ilẹ̀ wa.
Emefiele,
Torí náà kí gómìnà ó yẹ̀bá káwọn èèyàn lè ṣèwádìí.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lánàá.
Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sọ fún Mele Kyari kó yẹ̀bá kí àwọn èèyàn ṣèwádìí owó. Ẹ̀yìn ẹ̀ wò, wọ́n ní ₦12 trillion lówó tó ṣe wípé wọ́n ti ná lórí àti jẹ́ kí epo, àwọn àgbá epo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí wọ́n ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo owó tí wọ́n ná, àríbi tó bọ́ sí.
Wọ́n ṣèlérí pé ńgbà tó bá máa fi di ìparí ọdún, ìyẹn oṣù kejìlá, oṣù tá a fẹ́ wọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, wípé yóò bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed ṣe ìpinnu, ṣùgbọ́n tá a bá ní àwòǹdà, ẹ̀yin ẹ wo àwọn ilé epo ní ìsìn tán ti ilé epo pa. Bẹ́ẹ̀ sì la ní ẹni tó jẹ́ aṣojú fún iléeṣẹ́ NNPC.
À ń ràn wọ́n kò tún sí.
Ẹ rí báwọn.
Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ jẹ́ ká fi eléyìí káàdì nílẹ̀ ní àárọ̀ yìí, àlejò mi. Àwọn àgbà ilẹ̀ Yorùbá, Yorùbá Councils of Elders, wọ́n tún sọ̀rọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ wípé kí ààrẹ kó gbé ìgbésẹ̀ láti tójú bọ ètò ọrọ̀ ajé. Ohun tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ rèé, gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Yorùbá tá a sì mọ̀ wípé ọmọ wa ní ń bẹ lórí àléfà, ṣe bí àwọn èèyàn wọ́n ń lọ sí ọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu fúnra ara rẹ̀ láti lọ bá a sọ̀rọ̀, wọ́n ní àǹfààní sí i. Ṣé àwọn àgbà ńlẹ̀ Yorùbá ò ní àǹfààní sí ààrẹ? Ṣé ọ̀rọ̀ òkèèrè ló lè máa fi ránṣẹ́ sí ààrẹ ni? Ṣé bí èèyàn bá bímọ, tọ́mọ èèyàn wá soríire, téèyàn sì nílò nǹkan lọ́wọ́ rẹ̀, èèyàn pe ọmọ ẹ̀ ni wípé ọmọ mi wá, mo nílò nǹkan báyìí. Bọ́mọ bá wá sọ ìjẹ́ bẹ́ẹ̀ ni pé bóyá o iṣẹ́ rẹ̀ ti gbòòrò, èèyàn lọlé ọmọ, èèyàn sì sọ ọmọ wa o, nǹkan báyìí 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 la fẹ́. Nígbà tá a ná àwọn àgbààgbà, ìgbìmọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, tọmọ wá sì wà ń bẹ̀, ṣé irú eléyìí ṣé kò tún wá ní jẹ́ wípé ọdún 4 tàbọ́dún 8 míì yóò lọ bí ọdún 8 tí ààrẹ tẹ́lẹ̀ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó lọ, táwọn ọmọ Yorùbá tá a lè sọ wípé nǹkan báyìí la rí jàǹfààní nínú ẹ̀? Ṣọ́rọ̀ òkèèrè báyìí làwọn àgbààgbà yìí, ṣé òun ló tún yẹ kó tún máa rí sọ?
Ẹ ṣeun olóòtú. Gẹ́gẹ́ bí òwe àwọn bàbá wa, wọ́n ní wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la ìdálẹ̀ Ifẹ̀.
àgbà gbọ́n,
Tá a bá ní àwò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ ń bẹ ń bẹ, ṣùgbọ́n ẹ já wò báyìí, ìgbà táàrẹ Bọ́lá Ahmed Tinubu ó fi gorí àpèrè, àwọn ìrìn àjò kan wà táwọn ààrẹ Bọ́lá Ahmed Tinubu Wọ́n lọ sọ́dọ̀ ọba Ìjẹ̀bú ìtì jẹ́.
ẹ̀hún lónìí. Bẹ́ẹ̀ ni.
Àwùjalẹ̀.
Àwùjalẹ̀ ti Jẹ̀bú.
Bẹ́ẹ̀ ni wọ́n lọ sọ́dọ̀ àwọn ọba míì náà bẹ́ẹ̀, ṣùgbọ́n ó dá mi lójú wípé ìgbà tí wọ́n fi rí àwọn kábíyèsí kádé pẹ́ lórí, ó yẹ kó ti ní àwọn ọ̀rọ̀ àjọsọ kan táwọn ọba fúnra wọn ó ti sin ọmọ wọn ní gbẹ́rẹ́ pàkọ́. Àti pé yàtọ̀ sílẹ̀ yìí tí ẹ rí nílẹ̀ Yorùbá, ẹ̀tọ́ ààrẹ wa ni. Ẹ má wò pé torí pé ẹ ti dàrẹ. Ṣé ẹ rí, èèyàn kan ò lè sọ pé àwa dé. Ààrẹ fúnra wọn gan lẹ́tọ̀ọ́ láti padà wálé. Ẹ̀yin èèyàn mi, àbí tí mò ń sọ yé yín?
Ó yé mi.
Láti wá bá wọn kábíyèsí.
Nígbà tí ò bá wá bá wọn kọ́, ẹ mélòó la ti rí i kà nínú ìròyìn wípé àwọn ìgbìmọ̀ Yorùbá, àwọn lọ́balọ́ba, wọ́n lọ sí ọ̀dọ̀ ààrẹ, wọ́n lọ bá a ṣe pàdé pọ̀?
Ṣé ẹ rí ara tó ń Ara àwọn nǹkan tó máa ń tàbùkù báwọn olórí ilẹ̀ wa nù.
Àwọn ìgbìmọ̀ kan sì ń lọ.
Tí àwọn ọba, àwọn àgbààgbà tí wọ́n bá ń tọ ààrẹ lọ, ọ̀tọ̀ ní táwọn èèyàn ó pè é.
Ẹ àwa ní lajúlẹ̀ kí má jẹ kí tàlùbọ́ wọ̀.
Ṣé ẹ rí Wọ́n sọ pé tá a bá fi ọwọ́ wẹwọ́ ńlọ́wọ́ fi N tó ṣẹlẹ̀ ni pé ààrẹ káwọn tiẹ̀ gbé ìgbésẹ̀ láti wálé náà.
yóò mọ́.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ, ẹ jẹ́ àwò báyìí. Ẹni tá a yàn lọ sílé ìgbìmọ̀ aṣojú tó débẹ̀, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ àwọn ò mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀tọ́ rẹ̀ ní láti kọ́kọ́ wá sílé láti wá jábọ̀ fún wa pé ibi tẹ́ ẹ rán mi lọ o, àwọn tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ nìyí o, ṣùgbọ́n lápá tiwa o, àwọn tí ó ṣàǹfààní fún wa rèé, ṣùgbọ́n kí lẹ̀yin rí sí i? Ààrẹ gbọ́dọ̀ wá gba ìmọ̀ràn lọ́wọ́ wọn ni, àwọn kọ́ ni wọ́n kọ́kọ́ lọ bá a. Kò yóò rí bẹ́ẹ̀.
Tọ́, ẹ jẹ́ ara ká dà lè mọ́ ń bẹ̀ báyìí. Ẹ̀yin ìgbìmọ̀ àgbààgbà nílẹ̀ Yorùbá, ó dọ̀wọ́ yín, ó dọ̀wọ́ ààrẹ. Ààrẹ tí ń bẹ lórí àlééfà, ọmọ wa ni. Ẹ mọ̀ bí ẹ ti ń tù ú, ẹ mọ̀ bí ẹ ti ń bá a sọ̀rọ̀, ẹ mọ̀ ìpàdé tẹ́ ti jọ ṣe rí, ẹ mọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́ ti jọ sọ. Ẹ wá dákun, ẹ dábọ̀. Ẹ mọ̀ wípé èèyàn nínú ẹni nímọ̀ sàn kó tún mú kíkan. Ẹja jàǹfààní bí igi bá súnmọ́ gi, òun náà ni kọ́bọ̀ lè máa fi yọ̀. Káwa náà jàǹfààní ẹ̀ nílẹ̀ Yorùbá kọ́dún 4 yìí kó tó lọ tán, ká máa máa wá fọdún wọ́dún wípé ẹ bàbá délẹ̀ apá àríwá tá a dé àwọn Kánò, kódà wọ́n máa ń sọ bí gbogbo nǹkan ṣe rí lápàbẹ̀rẹ̀. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ náà lọ́dọ̀ tiwa. Ẹ jẹ́ ká fìyẹn dalẹ̀ mọ́ láàárọ̀ yìí. Àlejò, ẹ bá mi fáwọn èèyàn wa lámọ̀ràn, kẹsì dágbére fáwọn aráalé láàárọ̀.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Lórí ìkànnì BGI TV, ẹ̀yin èèyàn wa, ẹ gbé ìtò ń jókòdoro ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já ronú o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ kẹ́ ẹ pe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba, àwọn lóyè lóyè ńlẹ̀ Yorùbá, torí wípé bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, a gbọ́dọ̀ tètè wá ojútùú sí i, torí wípé kọ́rọ̀ wa mú bá wá dàbí àgbà tó kọ̀ tí ò kẹhùn sọ̀rọ̀, kó mọ̀ bá kẹtàn sáré. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló tún dágbére fún yín pé ó dìgbà kan náà nà.
Tọ́ ó dọ́wọ́ wa náà nìyẹn, kábàámọ̀ kẹtàn sáré. Ẹ jẹ́ ká ṣe ohun tó jẹ́ ká ṣe. Ṣe yóò ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ ni, nítorí eléyìí tí alára ṣe òun ni wọ́n ń wí o nílé alára, ohun tí àjèrò ṣe òun náà ni wọ́n sọ nílé àjèrò, ohun tọ́wọ̀rọ̀gbọ́n àga ṣe òun náà ni wọ́n sọ ní ilé ọwọ́rọ̀gbọ́n àga. Ohun tí gbogbo wa bá ṣe báyìí òun náà ni àríkà, àríkà náà sì ni bàbá ìrègùn. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, òye nẹ́kan ló kọ bàbá tó bí ń lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mímọ̀ yìí méjì mẹ́rin nísìn ẹ̀kọ́ kì í sìn àtúpàdé lọ́la láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn.
Tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.